Mo fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Mo kí gbogbo ojú tó ń wò mí káàkiri ayé. Mo kí wa lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà nínú ilé yìí. Mo kí wa pé a kú déédé àsìkò yìí, ẹ sì kú bójú ọjọ́ ti rí. Ẹ̀ẹ́dẹ̀ ọdún bí tó ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan kẹ́ jẹ́ àjọjẹ gbádùn ètò tí a gbédé lónìí. Orúkọ tèmi ò yí padà o, Aláwìyé Adébáyọ̀ Sàbúrì, ọmọ bàbá tíṣà l'Abẹ́òkúta, ẹni tí gbogbo wa mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀. Òun náà ni olóòtú ètò tòní lórí ètò wa, Ọ̀rọ̀ tó ń Lọ, láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV, BGI TV, ní Abẹ́òkúta níbí báyìí. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan kẹ́ jẹ́ àjọjẹ gbádùn ètò náà. Ó sì dá mi lójú pé ẹ rí nǹkan kan àbí kejì dìmú lónìí lórí ètò wa. Oríṣiríṣi ló ń ṣẹlẹ̀ ní Nàìjíríà báyìí. Oríṣiríṣi la ti ń gbọ́, pàápàá jùlọ lásìkò olóṣèlú tá a wà yìí. Àbẹ́ẹ̀ ráwọn àṣírí ìkọ̀kọ̀ tó ń tú ní ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ìjọba tó wà lóde yìí. Mo ń sọ pé àwọn kan tí wọ́n ń pè ní elite, ìyẹn ni pé àwọn tí wọ́n ti wà lókè, àwọn ni wọn ò ní gbà kí Nàìjíríà ò lójú kó lójútùú. Àwọn sì ni wọ́n bà Nàìjíríà jẹ́ débi tí wọ́n bàjẹ́ dé yìí. Kódà àwọn elite bẹ́ẹ̀ bá sọ pé ẹ a fẹ́ lọ, a fẹ́ pín, irọ́ ni o. Àwọn elite yìí gangan ni wọ́n máa dalẹ̀ rú. Bẹ́ẹ̀ náà ti rí n tó ń ṣẹlẹ̀, àṣírí tèmẹ́fẹ̀lẹ̀ tó túbọ̀ ń tú sí i. Bọ́mọkùnrin yẹn ó ti ta Nàìjíríà tán lódindi. Enínú ẹlẹ́ẹ̀kejì, ẹ tó tún jẹ́ igbákejì ẹ̀ náà, àṣírí tóbìnrin náà tó tún tú, gbogbo ẹ̀ náà la rí. Ṣùgbọ́n kí n tó sọ tiwọn, ohun tó fà á gan-an tó fi jẹ́ pé àwọn ẹni yìí wọn ò lè dá nǹkan ṣe ìdúró, àti pé àti lọ ẹnì kọ̀ọ̀kan ní Nàìjíríà á fẹ́ẹ̀ nira díẹ̀. Ohun tó fà á gan lọmọkùnrin ló lu ámàmọ́ wọn ní he has hit the nail on the head. Arákùnrin tá à ń wò yìí, tí ẹ wo tẹ́ wo àwòrán ẹ̀ yìí, ó kúkú sọ àwọn ọ̀rọ̀ kan, bó tiẹ̀ tí òun kò jẹ́ kó korò létí, àmọ́ ohun tó ń ṣẹlẹ̀ gangan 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 ní Nàìjíríà ló fi sọ̀rọ̀. Ohun tó ń ṣẹlẹ̀ gangan gangan lọ́wọ́ ní Nàìjíríà yìí ló fi sọ̀rọ̀. Ẹ jẹ́ summarize n tó sọ ká tó wá kà jáde, torí pé gbogbo tá a bá sọ lórí ètò yìí, ó gbọ́dọ̀ máa mú ẹ̀rí dání. Now, arákùnrin jáde, ó ní ẹ̀yin tẹ́ ẹ sọ pé ẹ fẹ́ pín ní Nàìjíríà, ó ní Haúsá, Ìgbò, Yorùbá, South South, gbogbo wọn yẹn, ó ní wọ́n ń tanra wọn ni. Ó nídìí ni wípé ó ní mẹ̀kúnnù nìkan ló ń pariwo páwọn fẹ́ pín. Ẹ ẹ̀ lè ráwọn táwọn jẹ́ elite, ìyẹn ni pé àwọn táwọn jẹ́ high and mighty, àwọn táwọn wà nídìí máa kówó Nàìjíríà mì. Ó ní bóyá ìbàjẹ́ Haúsá, ìbàjẹ́ Yíbò, ìbàjẹ́ Yorùbá, ó lẹ́ẹ̀ lè ríru wọn kan bá wọn pariwo pé a fẹ́ pín. Ó láwọn tí wọ́n ń pariwo páwọn fẹ́ pín, ó láwọn tí yà ń jẹ́ Nàìjíríà, bíi télọ̀, bíi bábà, bíi onímọ́tò, Àtàwọn pẹ́pẹ́ẹ̀pẹ́ bẹ́ẹ̀. Ó ní mẹ̀kúnnù ní pariwo. Ó ní kí dẹ̀ ni wọ́n dẹ̀ fẹ́ dá ṣe. Ó nítorí pé gbogbo àwọn táwọn jẹ́ elite làwọn níbi táwọn ti ń pàdé, táwọn ti ń decide the future Nàìjíríà. Ó lẹ́yìn lẹ́yìn ń bára yín jà lẹ́lẹ́fẹ́ pín bí. Ó lẹ́wọ̀n fi yín ṣẹlẹ́yà ni. Ó láti Yíbò elite àti Yorùbá àti Haúsá elite àti Fúlàní, ó níwó níbi tí gbogbo àwọn táwọn ti ń pàdé. Ó ní tó ní kálukú àwọn dẹ̀ ń rí lára Nàìjíríà kò lè jẹ́ kí kankan nínú àwọn kó support ipa fẹ́ pín kò lù yìí. Ó ní sọ nẹ́yà kẹ́yà tí ìbá máa pariwo páwọn fẹ́ pín, ó náà ń waste time ni, torí àwọn tó lè jẹ́ kó ṣeé ṣe gangan, àwọn yẹn ń rí mùdùrùmùdù kò lá nínú Nàìjíríà, wọn ò lè ever support pé kan pín láéláé. Ó lẹ́gbọ̀ọ́, ó láwọn táwọn jẹ́ elite làwọn ń decide the fortune Nàìjíríà. Nàìjíríà máa rójú, ó máa ráyè ni, àbó máa máa dàrú lọ ni. Ó lọ́wọ́ àwọn táwọn jẹ́ elite ló wà. Ó láwọn làwọn ń pín. Ó nítorí àjọṣepọ̀ tó wà láàrin gbogbo àwọn táwọn jẹ́ elite yìí, bó ṣe wà ní olóṣèlú ló ṣe wà ní àwọn tó ń jẹ́ ṣiṣẹ́ ìjọba, gbogbo wọn elite ni, àwọn ni wọ́n form cabal. Ó lájọṣepọ̀ tó wà láàrin àwọn yìí, ó ní òní ò ní fi jẹ́ kí Nàìjíríà níbi ire, torí àwọn sì ń jẹ Nàìjíríà run lọ́wọ́. Ó ní gbogbo ẹ̀yin tó jẹ́ pé Nàìjíríà ẹ̀yin jíríyà ni, ó lẹ́yìn lẹ̀ ń pariwo pé ẹ fẹ́ lọ. Ó láwọn oníṣẹ́ ọwọ́ pẹ́pẹ́pẹ́, àwọn tí ò ní mínì làwọn tó pariwo pé àwọn fẹ́ lọ. Ó nídìí ní tí ò fi lè ṣeé ṣe, torí àwọn tí ò lágbára rárá làwọn tó pariwo pé àwọn fẹ́ lọ. Ó láwọn táwọn nífọ̀ táwọn lè kánná, ó láwọn ò support káwọn pín, torí pé ń táwọn rí Nàìjíríà kọjá bẹ́ẹ̀. Irọ́ tí mo wá ń pa yìí, mo lẹ́lẹ́rìí. Mo fẹ́ ka ohun tó kọ yẹn, mo kàn summarize ẹ̀ ní, èmi fẹ́ ka original ẹ̀ jáde kẹfì tí ara yín gbọ́, ká lè mọ̀ pé ìta ṣe ń bira wa léèrè pé kí ló dé tí corruption stop Nàìjíríà, àwọn tó fà á rèé o. Ohun tá a ṣe ń bira léèrè pé kí ló dé táwọn olóṣèlú wa ò dá sí, kí ló dé táwọn ọba wa ò dá sí, táwa jẹnu wa yà látijọ́ yìí. Àwọn elite náà làwọn ọba, wọ́n wà nù cabals. Àwọn elite làwọn olóṣèlú, àwọn gan náà tiẹ̀ form cabals. Kódà wà ní òṣìṣẹ́ ìjọba tó jẹ́ pé àwọn náà rí gbogbo mùdùmùdù pọ̀nlá, àwọn ni wọ́n form cabals, àwọn là ń pè ní elite. Ìdí ní ìtẹ́fírí tá a fi ń pariwo látijọ́ tí gbogbo wọn fi wá ṣe, ó lẹ́lẹ́yà làwọn fi wá ṣe. Ẹjẹ́ nǹka. Ó ní Nigerians are too poor to revolt. Ibi tó ti bẹ̀rẹ̀ nìyẹn o, pé ọ̀lẹ aláìní ẹ̀ láárí ní Nigerians jẹ́. Ó náà tí wọ́n ti ya akúṣẹ̀jú kí wọ́n wá sọ pé àwọn yarí, àwọn gbàjọba lọ, àbáwọn pín lọ. Governor Sule Lamido of Jigawa State, a serving governor of a state, òun ló sọ yìí, ló sọ̀rọ̀ yìí o. Ó jọ sọkúsọ ni, àmọ́ tó ń ṣẹlẹ̀ Nàìjíríà gangan ló fi sọ̀rọ̀ yìí. Bó ṣe rí gan ló ṣe sọ yẹn, n tó ń ṣẹlẹ̀ gan. Ẹ wo àwọn wo ló wà ń di afẹ́ pín, ẹ lọ wo quality wọn. Afáwọn tó wà ní òyìnbó nìkan làwọn tèmi mọ̀ pé wọ́n rí jájẹ́ náà tó láwọn fẹ́ pín. Ó rà wá tá a wà ní ilé, nítorí bàtà ń ta wá lẹ́sẹ̀ lọ́pọ̀lọpọ̀ náà ṣe sọ pé kú jẹ́ pín. Àwọn tó ń rówó wájú kò lè ronú irú ẹ̀ láéláé. Ẹ jẹ́ àkàkà gbọ́. Governor Sule Lamido of Jigawa State was quoted last week as saying that Nigeria cannot break up because members of the elite are united and preserving their advantages over the masses, irrespective of their differences of tribe and religion. Ṣé ti gbọ́? Ó ní Nàìjíríà ò lè ever pín láéláé. Bá ń dá padà kí n tún bẹ̀yẹn káwa náà lè gbọ́ o. Governor Sule Lamido, governor Jigawa State ló sọ̀rọ̀ yìí. Ó ní ọ̀sẹ̀ tó kọjá ló sọ. Ó ní Nàìjíríà ò lè pín láéláé. Ó ní ìdí ni pé mo ń bọ̀ o. Ó nídìí ni pé àwọn tí wọ́n jẹ́ elite, ìyẹn nípa àwọn cabals, àwọn tó ń kówó ìlú iná, àwọn tó ń bàlú ìjẹ́ gan. Ó ní elite are united in preserving their advantages over the masses, irrespective of their difference of tribe and religion.
Ó ní pé àjọṣepọ̀ tó dán mọ́rán wà láàrin àwọn tí àwọn jẹ́ elite ní Nàìjíríà, débi ó ní kódà láìro ti ẹ̀yà tàbí èdè tí àwọn jẹ́ ní Nàìjíríà, ó ní gbogbo àwọn pátá ló jẹ́ pé àwọn jọ pawọ́pọ̀ lé ọmọ Nàìjíríà lórí, láìro ẹ̀yà, èdè tàbí ẹ̀sìn tó ní kálukú ṣe. Ó yá, Nigeria, he said, is too weak to break. Nigeria is too weak to break. Who will break it? The ordinary person in Jigawa or the ordinary person in Sokoto or the ordinary person in Bayelsa? Is it the Igbo vulcanizer or the Yoruba woman selling kerosene by the roadside or the Okada man in Delta? They don't have the capacity to unite because they are burdened by poverty. We have taken away from them their dignity. Governor kan dẹ̀ ní, ó dẹ̀ ní àyà láti máa sọrú eléyìí jáde. Ẹ̀yin èèyàn, ṣé lóòótọ́ lọmọkùnrin ìsọ eléyìí? Ká lè mọ̀ pé Nàìjíríà ti jìnnà gan o fẹ́nìkan láti lanu sọrú eléyìí jáde síta tí nǹkan kò dẹ̀ ṣẹlẹ̀ sí dìísìn. Mo ń ká yorí mi tọ̀nà lẹ̀ níṣẹ́. They don't have the capacity to unite because they are burdened by poverty. We have taken away from them their dignity, their self-esteem, their pride and self-worth so that they cannot even organize. Ìyẹn ni pé statement tọmọkùnrin sọ yìí ti fi hàn wá wípé ìyà tó tó ìyà tó ń jẹ ọmọ Nàìjíríà is a deliberate action from or by the elite ones among us. For a man to open his mouth and be saying this wípé Nigeria is too weak to break. Ó láwọn wo ló tiẹ̀ fẹ́ break yẹ? Ó ní Nàìjíríà ti yọ̀lẹ, ó ti yojo débi pé ó yojo ju nǹkan tó lè pín lọ. Ó ní kí ló fà á? Ó ní nítorí wípé àwọn tí ó ní àwọn wo tiẹ̀ ló fẹ́ pín? Ó láwọn wo ló fẹ́ pín? Ó ní ṣé ordinary man tó wà ní Jigawa ló fẹ́ pín? Ṣé ordinary person tó wà ní ẹ̀yìn Sokoto tí ò aláìjẹ́ nǹkan kan tó wà Sokoto ló fẹ́ pín? Àbáwọn tó wà yìí ní Bayelsa náà fẹ́ pín? Àbáwọn ìyá wa tó ń tajà nílẹ̀ Yorùbá tó jẹ́ pọ́n kàn ta kerosene lẹ́gbẹ̀ẹ́ títì, ó ní ṣe báwọn náà ń pariwo, ṣáwọn yẹn náà fẹ́ pín, náà fẹ́ pín Nàìjíríà? Ó láwọn tí sóò ṣe débi wípé àwọn ti gba agbára lọ́wọ́ wa, àwọn ti dẹ ìṣẹ́ sí àwa ọmọ Nàìjíríà, àwọn ti dẹ ìṣẹ́ sí wa débi pé gbogbo ohun àmúṣagbára, gbogbo agbára wa ti lọlẹ̀, ó ti lọ sí. Ó láwọn làwọn dẹ̀ ń control wa bó ṣe wù àwọn ń sìn. Ó ní they don't have the capacity to unite. Ó ní ìṣẹ́ tó mú wa kò tiẹ̀ lè jẹ́ kí ẹ̀mí wa sopọ̀ rárá láti sọ pé a fẹ́, àwa náà fẹ́ yarí wípé ká pín. Ó ní ìṣẹ́ yẹn pọ̀ jù, àwọn mọ̀ọ́mọ̀ dẹ ìṣẹ́ sí wa. Ó ní they don't have the capacity to unite because they are burdened by poverty. We have, ibẹ̀ mo fẹ́ lò, we have taken away from them their dignity. Ó láwọn ti gba tó ń jọmọlúàbí kúrò lọ́wọ́ ẹnì kọ̀ọ̀kan wa nítorí ìṣẹ́, látara ìṣẹ́ táwọn dẹ páńpẹ́ ẹ̀lẹ́ fún wa. We have taken away from them their dignity, their self-esteem. Kò sí ìpọ̀nra ẹni lé mọ́ látọwọ́ wa. Their pride and self-worth so that they cannot even organize. Oníkálukú gan ò mọyé wọn tó wọ́n mọ́ látara ìṣẹ́ tó ń bá oníkálukú jà. Ẹ jẹ́ wá wò lóòótọ́ lóòótọ́, mi ò tí fẹ́ lọ ibòmíì, má ti gbèsè paragraph mi. Now, ntọ́mọkùnrin sọ yìí kó jẹ́ ẹ̀kọ́ fún ẹnì kọ̀ọ̀kan wa, ká lè mọ̀ pé olóṣèlú mọ̀ọ́mọ̀ dẹ páńpẹ́ ìṣẹ́lẹ̀ fún Nàìjíríà sí ni. Wọ́n mọ̀ọ́mọ̀ máa fìyà jẹ wá ni, wọ́n mọ̀ọ́mọ̀ ń dẹ òṣì àti ìṣẹ́ sí Nàìjíríà ni. Kì í ṣe pé Nàìjíríà ò lówó, kì í ṣe pé Nàìjíríà ò lágbára, kì í ṣe pé Nàìjíríà ò lè ṣe, kò lè dáa rárá. Wọ́n dẹ páńpẹ́ ìṣẹ́ yẹn sílẹ̀ fún wa nítorí wípé wọ́n mọ̀ pé tí ìbò bá dé, Ẹ tún sáré tẹ̀ láwọn. Self esteem, ìpọ́nra ẹni lé, ìgbéra ẹni ga, iyì àtàpọ̀nlé tó wà lára wa, ọ̀pọ̀lọpọ̀ ti tà á nítorí pé tí n bá súnmọ́ eléyìí, á sàfún mi ní àlùbọ́sà odindi kan, wọ́n á fún wa ní aṣọ bó tiẹ̀ tí kò jẹ́ lọ́la lọ́la náà ló máa bó wa bá ti wọ̀ lẹ́ẹ̀kan. Wọ́n á dẹ̀ fún wa rice ike 2, wọ́n á fi 1,000 odindi lé. Nítorí àwọn ohun tí mo kà yìí, ọ̀pọ̀lọpọ̀ ti ta ogún bí ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ ti tó hùn ní ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ ti ta ẹ̀tọ́ tó ní gẹ́gẹ́ bí electorate. Nítorí fásì nìyẹn wípé gbogbo yìí àtàpọ̀nlé tó yẹ ká ní, ká dúró pé láéláé, ayọ̀ ọkàn tó yẹ kó ní kálukú wa ní iṣẹ́ àtòṣì tó bá Nàìjíríà jà táwọn ẹni ìkó sí Nàìjíríà, ó ti jẹ́ kó ní kálukú tàdánù, kò wá sí tìjú mọ́, kò sí táwọn èèyàn lè ṣe nítorí owó ní Nàìjíríà yìí. Ẹ wo Kánò lánàá, wọ́n ní wọ́n dájọ́, wọ́n ní kí governor ọbẹ̀ dúró. Ẹ wá wo báwọn èèyàn ṣe fọ́n síta. Mo wò wọ́n, mo mirí títí. Kí ló fẹ́ jèrè yín pẹ̀lú governor náà tó dúró àti tó ń bọ̀ àti tó dúró? Kí ni ìyàtọ̀ wọn? Ìtó gbé wọn lọ Supreme Court tọ̀nà fẹ́ gbé wọlé àti tó wà ń bẹ̀ tí tó fẹ́ yọ, kò sí yàtọ̀. Ṣé gbèsè ayé mẹ̀kúnnù ti yí padà? Gbogbo àwọn tí wọ́n ń jó láàrin street, ṣé gbèsè ayé wọn ti yí padà? Ṣé governor tó wà ń bẹ̀ yìí, láti bí oṣù 8 tó wà ń bẹ̀, kí ni dáadáa tó ṣe fún aráàlú? Ọ̀dọ́ ara wọn ṣẹ́ díẹ̀díẹ̀ tó ti ṣe o, ó rán àwọn kan lọ ìlú òyìnbó kan lọ kẹ́kọ̀ọ́ wá, ó dẹ̀ mú ìgbéyàwó, ó ṣe fún ọ̀dọ́ tó wà láàrin wọn, ó dẹ̀ tún fún wọn níṣẹ́, ìyẹn náà tó kájó sí. Ṣùgbọ́n ọdún 8 tí n tó lọ tó lò, kí ló fi dà? Kwankwaso ń gbà yí ẹ̀, dáadáa mélòó ló ṣe fún wọn? Àwọn tó ti ń jẹ, tó ti ń jẹ, tó ti ń jẹ, dáadáa wo ló wà lọ́wọ́ olóṣèlú? Ó lọ́kùnrin yìí sọ yìí páwọn mọ̀ọ́mọ̀ dẹ ìṣẹ́ àtòṣì sílẹ̀, aláàtún máa jà, àtún máa bára wa jà lórí ẹni tó ń kówó wa jẹ. Ẹ ra wọn kan tí wọ́n wà fún, ẹ ra wọn kan tán against ẹ̀. Òun dẹ̀rẹ̀ ló ń ba tiwa jẹ́ lábẹ́lẹ̀ yìí o. Àwọn òtún bá a bá ram rọba nísìn tó gbébọn tó ń jí owó wa, kíákíá la máa mú àgbèdè kóòtù, wọn adájọ́ ẹ̀wọ̀n fún tàbí kán dájọ́ kú fún. Ṣùgbọ́n àwọn kan wà tó jẹ́ biro làwọn fi ń rob wa gbogbo ìgbà. Àwọn èèyàn tún ready láti kú lé wọn lórí, wọ́n tún ready láti kú lé wọn lórí. Ó ní máyì sọ yìí wípé iṣẹ́ àtòṣì táwọn dẹ páńpẹ́ ẹ̀lẹ́ tó ti mú oníkálukú, tó ti mú ordinary citizen Nàìjíríà, kò lè jẹ́ kí làákàyè gbogbo wájọ papọ̀ mọ́. Kò ní sí ìsopọ̀ ẹ̀mí láàrin ọmọ Nàìjíríà láti fight common goal. Kí ni common goal náà? Wípé enough is enough. À ní lè sọ bẹ́ẹ̀ torí pé bẹ́ẹ̀ nìkan bá ṣe ń ran níbù làwọn kan máa fàyà lóòrò. Kí ló fà iṣẹ́ ni? Nígbà tí yarí yẹn náà ti máa pè yín mọ́ra. Àwọn tó jẹ́ leader yìí yẹn gan náà máa pè mọ́ra pé wàá ṣòfẹ́ kú ṣèkú ni. Gbogbo ariwo tó ń pa yẹn, jẹ́ ká fún wọn 20 million, jẹ́ wá bí 200 million fún ẹ. Etí ẹ̀ máa nà báyìí ni. Ẹ̀bẹ́ yìí náà rẹ́ NLC. Kí ló dé tán tí achieve aim wọn látijọ́ yìí? Iṣẹ́ àtòṣì ló fà á. Wọ́n kọ̀ pa àwọn olórí wọn wọlé ni. Ace, ẹ gba iye báyìí, ẹ lọ settle àwọn èèyàn yín, ẹ lọ sọ fún wọn pé kò sí strike action mọ́. Làwọn náà bá panu mọ́. Iṣẹ́ àtòṣì tán dẹ páńpẹ́ lẹ́ni tí máa yẹn rí fásì nìyẹn. That is why tó fi jẹ́ pé commoners in this country, a lè lásopọ̀ ẹ̀mí. Our heart can never never be together. Káwá pé gbogbo Yorùbá wá so ẹ̀mí pọ̀ o, kí gbogbo wa sọ pé Peter lọ rè lójú kan. Bẹ́ẹ̀ náà rí, ẹ̀bẹ́yìn náà rí tó ń ṣẹlẹ̀. Ṣebí ní bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ gbogbo wa la jọ sọ pé Fúlàní báwo, ó ti tó bẹ́ẹ̀, àṣẹ Fúlàní mọ́, kí Fúlàní máa bá tiwọn lọ. Ńgbà gbọ̀dọ̀ olóṣèlú nǹkan sáwọn kan ìyanu wa ṣáà gbowó. Ìwọ̀nba tẹ́mi náà sọ nípa pé ẹ àti Yorùbá kú ti débẹ̀, àwọn èèyàn lẹ́mi náà gbowó bẹ́ẹ̀ ni ti ẹ̀rọ onítọ̀hún rí gan èrì president rí èmọ́ anybody jẹ́jẹ́ ṣàkàrà mi dámo dáfóònù dáfóònù mo wà. Iṣẹ́ àtòṣì tí wọ́n dálẹ̀ yẹn, tí wọ́n gbélẹ̀ yẹn, kò lè jẹ́ kí ẹ̀mí wa sopọ̀ kájọ fight common goal. Kí ni? Ẹ wò gbà tí Kwara, ẹ wò gbà tí Kwara sọ pé tó gẹ́, tí ẹ̀mí wọn sopọ̀, tí aráàlú bá lè so ẹ̀mí pọ̀, à ìjọba dáràn.
Àfi kán ṣe ń tá a bá fẹ́, otherwise á lé wọn kó mbẹ̀ bẹ́ẹ̀, torí pé báwọn kan bá ṣe ń ràn lóòrùn làwọn kan á máa dàrú líbù, kò lè jẹ́ kọ́rọ̀ yẹn settle. Àwọn tó dẹ̀ máa dàrú líbù làwọn táwọn yẹn ti mú orí ẹ̀ mọ́ra tí wọ́n ń fún ní nǹkan. Bẹ́yìn bá ṣe ń gbé wá ń gbígbóná làwọn máa bu tútù sí. Wọ́n lè pàdé yín takọ́jọba fọ́ọ̀mù àbátáyé ní ó bá ti dé kọ̀rọ̀, torí nǹkan fún wọn, ẹ máa rí tán máa bu tútù sí sìn. Ntí máa ntí Lamido sọ nìyẹn pé wo kò sí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ ṣe, ẹ̀mí yín ò lè so pọ̀. Àwọn tí dẹ páńpẹ́ ìṣẹ́ àtòṣì lẹ̀ fún yín. Ńgbà the same Lamido yìí, táwọn èèyàn bá fẹ́ against ẹ̀ nílùú ẹ̀, ó ti mọ ohun tóun máa ṣe, ó mọ ohun tí ó jẹ aráàlú. Tí kì bá ṣe bẹ́ẹ̀ ni, gbogbo wa ló yẹ ká yarí Nàìjíríà pé no more election. Yes, no more election, we want to occupy Nigeria. Ṣùgbọ́n ṣáà lè ṣe bẹ́ẹ̀, tá a máa ṣe bẹ́ẹ̀ látòrí àwọn ẹni leader lórí ẹwọ́ tó wá lẹ́kọ̀ọ́. Ẹ wò gbà tí Sri Lanka, tí ẹ̀mí wọn sopọ̀, àwọn tó járàlú tí wọ́n ní the same thought, tí thinking faculty wọn jọ ṣiṣẹ́ papọ̀, tí wọ́n sọ pé ìṣẹ́ ti tó, àwọn òkúṣẹ̀ mọ́, àwọn òfẹ́ṣẹ̀ mọ́, wọ́n occupy country wọn, the whole country pátápátá. Níbo náà gbé president wọn sá lọ? Ẹ̀yìn ni wọ́n bá gbé president, wọ́n bá gbé sá lọ sínú ferry. Ferry náà fi gbé sá lọ kó lù kó ọ̀ tó fi mọ́tò gbé. Orí bẹ́ẹ̀dì ẹ̀ báyìí, ẹ̀rọ àwọn ọmọ ìlú tí wọ́n sùn bẹ̀, tí wọ́n sùn bẹ̀, tó ń ṣeré pa nínú swimming pool, àwọn èèyàn wà ń bẹ̀ tí wọ́n occupy Aso Rock ìlú tiwọn. This is it. Torí pé káàkiri gbogbo ìlú Sri Lanka làwọn èèyàn ti wá tó ti ní the same thought. Sule Lamido ní àwọn ti bastardize brain wa débi pé a lè ní the same thought, the same thing tí ò lè torí ẹ̀mí wa wá. Jẹ́ ká kàkí níyẹn tán.
Lẹ̀ ló bá dé níbi ká ṣètò ìwé ìrìnnà láìsí kọ́nu ńkọ́. Ọ̀gá ni Fox Excellence Able Travels and Tour Limited. Ṣé wọ́n ní ẹṣin tó ṣíwájú ni ló gba fe? Ká ṣètò ìwé ìrìnnà lọ sílùú Mecca òun Jerusalem. Ṣètò iléègbé lókè òkun. Iṣẹ́ kíkọ́, kíkẹ́kọ̀ọ́ lókè òkun. Pàápàá ètò fún wíwọlé sílé ẹ̀kọ́ American University Mauritius. Fún diploma 2 to 4 years degree program àtàwọn ẹ̀kọ́ míì. Tó o sì lè lò láti parí ẹ̀kọ́ rẹ ní USA, UK, Malta, Philippines, Italy. Níbi táwọn ọgbà ilé ẹ̀kọ́ wọ̀nyí wà. Fox Excellence Able Travels and Tour Limited ló ń bá ní ṣe é nírọ̀rùn. Wọ́n gba òǹtẹ̀ lọ́wọ́ ìjọba pẹ̀lú àwọn àjọ tó ń rí sí ìrìn àjò ojú òfurufú. Wọ́n sì ṣe é fọkàn tán. Ìgbésẹ̀ wọn yára kọ́kọ́. Kàn sí wọn lónìí lólú iléeṣẹ́ wọn tó wà ní nọ́mbà Ṣókẹ́ni Road, Òkè Ìjẹun, Abẹ́òkúta, Ògùn State.
23B
Ẹ tún lè kàn sí wọn ní www.excellencetravels.com.pa tàbí kẹ́ ẹ pè wọ́n lórí àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn: Philippines, +639 693 550 167, Mauritius, +230 584 620 96. Ẹ sì lè kàn sí wọn lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ti Nàìjíríà, +234 905 505 2472. Fox Excellence Able Travels and Tours, àràbà ní bàbá ẹni abálábà ní bàbá.
Up there, we elite unite. We will never allow Nigeria to break because once it breaks, we will lose. Ṣé ẹ gbọ́n tó sọ báyìí? Up there, we elite unite. We will never allow Nigerians to break because once it breaks, we will lose. But the common man loses nothing. What is he losing? He's already in hell. He cannot lose anything more than this hell. Ó yà mí lẹ́nu pé tó bá jẹ́ lóòótọ́ ni Sule Lamido sọ ọ̀rọ̀ yìí, ó yà mí lẹ́nu. Má ti gbé yẹn sí, jẹ́ ká explain ilé iná tán. Ó ní up there, we elite unite. We will never allow Nigerians to break. N tó sọ fún wa ni pé gbogbo àwọn táwọn jẹ́ elite, àwọn tó form cabals tí wọ́n ń kó owó wa náà, tí wọ́n ń da Nàìjíríà rú, tí wọ́n fìyà jẹ wá, ó ní gbogbo àwọn pátápátá làwọn fẹnu kò ní ẹnu àwọn kò débi wípé àwọn ò ní gbà kí Nàìjíríà break láéláé.
Nítorí pé tí Nàìjíríà bá break, àwọn ti lose. Ó ní àwa mẹ̀kúnnù tá à ní nǹkan kan, ó ní tí Nàìjíríà bá break lẹ́nìí, ó láwọn ò ní nǹkan kan láti lose, torí pé kò kú ṣe pàwọn àrówó kóńbì kan. Ṣùgbọ́n tí Nàìjíríà bá ti break pẹ̀rẹ́, àwọn òrówó jí kó mọ́. Ìyẹn ni lose táwọn lose. Gbogbo àti gbọ́ pé Emefiele pé ó ní 500 billion, deputy ẹ̀ kó 200 billion, kò ní sírú ẹ̀ mọ́, torí pé kì í ṣe one nation mọ́ ń gbà yẹn. Different nations ti form. Àfi tẹ́ ẹ̀ bá lọ jí owó nation ti yín tẹ́ form kò ojú àdẹ̀ kojú ńgbà náà. Ó wá ní pé nínú pínpín yẹn o, ó láwọn máa jìyà táwọn àwọn ní nǹkan láti lose. Owó táwọn jí kó, àwọn ò ní lè rí jí kó mọ́. Ó ní ṣùgbọ́n kí làwa mẹ̀kúnnù fẹ́ lose? Ó láà lè lose nǹkan kan, nítorí pé iná gidi làwọn ti dá sí wa lára tẹ́lẹ̀ látara ìṣẹ́ àtòṣì. Ó ní à lè lose jù iṣẹ́ àtòṣì yẹn náà lọ. But I want to put it straight to him that the masses will gain a lot by gaining our country, by gaining our right, because as soon as tírú ẹ̀ bá ṣẹlẹ̀, when you people refuse to do normal and revolution eventually happens and we occupy Nigeria eventually, you people are going to lose a lot. Ẹ̀yin náà dẹ̀ mọ̀ pé máa lose, but we have nothing to lose than to gain. Àwa máa gain ni, a máa gain ẹ̀tọ́ wa. Poverty máa yí padà sí rich fún wa. We are going to be rich, we are going to have our right. All Nigerians nígbà yẹn, oníkálukú wa máa di ẹni tó máa máa jẹ, tó máa máa múnú ọ̀la ẹ̀. Gbogbo ẹ̀tọ́ wa tẹ́yìn cabals tẹ́ ń dákó sápò, tẹ́ ń dákó sínú báǹkì yín, tẹ́ tún kó kúrò Nàìjíríà, tẹ́ tún lọ kó sókè òkun, ìgbà yẹn làṣírí oníkálukú yín máa wá túgbà náà. Sótúnṣìkù já tún máa nìṣó. Wọ́n ní straight from the horse's mouth, a candid admission that it is the elite who run Nigeria's affairs that have kept the common man squalid, wretched and in hell despite the nation's enormous oil wealth. We see the ruling elite quarreling and calling each other's bad names. But alas, it is just a game intended to fool the public. In reality, they are quite united in quietly sharing the money and delivering little or nothing to their various constituencies. They have a stake in keeping the country exactly as it is, weak and confused and easy to exploit. Ṣóṣìkù. Sule Lamido State in a revolution, it is as if lightning suddenly flashed, pushing aside darkness and revealing the entire landscape for one brief moment. Ṣé ti gbọ́ nǹkan sọ? N tí mo ti ṣàlàyé sẹ́yìn, ó ní àwọn last paragraph tá a kà yìí sọ wípé àwọn tí Sule Lamido sọ yìí o, ó ń fìdí ẹ̀ múlẹ̀ ní wípé àwọn elite, àwọn cabals gangan ni wọ́n da Nàìjíríà rú. Àwọn ni wọ́n fi Nàìjíríà sínú ọgbùn ìṣẹ́ tí Nàìjíríà wà yìí. Ọkọ̀ ojú omi Nàìjíríà tó ń wọlé lọ yìí, àwọn ni wọ́n fà á. Àwọn wo? Àwọn tá a pè ní elite, àwọn cabals, àwọn alọ́kólóhunkígbe, àwọn olè tó ń jí wa lówó kó ní Nàìjíríà, àwọn tó jẹ́ pé mákàn ni wọ́n wò gbọ́dọ̀ kàn wọ́n. Kódà tí wọ́n bá gbé wọn, má kàn ṣe ojú ayé pé má pò rọ̀wọ́ mi. Ẹni bá ti ẹ̀gbọ́n nú wọn tó bá ti lè dákú níwájú panel, ibẹ̀ lọ̀rọ̀ parí sí. Lọ́ba náà set panel fún, tó ń bá sì lè faint, ọ̀rọ̀ ti parí síbẹ̀. Bó bá dẹ̀ jẹ́ pé crutches ló máa lò pé ẹsẹ̀ ń dún òun, bó bá dẹ̀ jẹ́ pé ó máa jókòó lẹ́lẹ̀ tó máa lóhùn ní asthma, Dino Melaye máa gbọ́ tí mò ń wí. Tó bá sì jẹ́ tó máa so kọ́là mọ́rùn ni, tó bá máa pariwo "I'm in pain, I'm in pain", tó bá jẹ́ yẹn ni. Oríṣiríṣi drama láti rí lọ́wọ́ gbogbo àwọn elite Nàìjíríà. Ṣé tó bá igi tó pọ́n igi báyìí, tó bá bẹ̀bẹ̀ lẹ̀, Tó lóun ti kán lẹ́sẹ̀ Dino Melaye, ṣé yẹn ni ká sọ? Oríṣiríṣi oríṣiríṣiríṣi lọ́pọ̀lọpọ̀ wọn ti dánwò, àwọn tá a pè ní elite ní Nàìjíríà. Ara ẹ̀ náà wá làwọn àṣírí tó ń tú táwa náà rí. Example àwọn elite ìtútọ́ ń palẹ̀. Part one la kà tán yẹn, part two ń sìn. Mo sọ àwọn eléyìí síwájú, mo mọ̀ọ́mọ̀ ka ọ̀rọ̀ tí Súlè Lamido sọ síwájú kó ní kálukú wa náà lè mọ̀ pé ká má jẹ́ kó jọ wá lójú. Ìtú tá a gbọ́ pé Emefiele ń pa, ìta ṣe gbọ́ pé deputy ẹ̀ náà pa, àti ntí Sadiya Farouk pa láyé Buhari, àti ntí kí lorúkọ tó tún ṣe mú ní ìsìn tó wà ní mínísítà tí Sadiya Farouk wà, ó ń bùdù àbí náà èyí tó bẹta ọdún àbíkí náà forúkọ ẹ̀, ìtòhun náà tún dánwò. Gbogbo wọn pátápátápátá, ẹ má jẹ́ kó yà wá lẹ́nu. Àwọn owó ńláńlá tá à ń gbọ́ yẹn, ó ń jọ àwa mẹ̀kúnnù lójú nítorí pàwọ́ bíi ṣéǹjì ló ṣe rí lójú tiwọn, bíi kéèyàn lóhùn kẹ lójú tiwa sìn ₦10 ó máa jówó kékeré bẹ́ẹ̀, lójú ọmọdé owó ńlá ni kóhùn sá ti fi ra sweet, owó ńlá gan ni. Bẹ́ẹ̀ lówó yẹn ṣe rí lójú àwa tá à ń gbọ́, torí páwa jẹ́ mẹ̀kúnnù, àwọn jẹ́ elite. 500 billion, 300 billion, $300 million kò jọ wọn lójú rárá, because they are seeing more than that every day. Nǹkan fojú rí ni wọ́n jẹ́ administrators ní tó jù bẹ́ẹ̀ lọ. So láti wá kó kékeré ni wọ́n kó nú ẹ̀yẹn lójú tiwọn, kò jọ wọ́n lójú. Èèyàn kan ṣoṣo ó fẹ́ divert 500 or six, almost ₦600 million sí account ara ẹ̀, sí personal account, so kò jọ lójú. How much is atún Diezani ti béèrè rí, how much is 250 million tẹ́ ń pariwo? She said so, she said so. Fóònù tó ń lò ń gbà yẹn lò náà tà, ordinary pouch ẹ̀ ó ti la family mi. Pouch fóònù tó ń lò, ordinary pouch yẹn ti la family mi. Ṣé pouch tó jẹ́ different ornament ni wọ́n fi ṣe, àbí wristwatch ₦250 million tó rà gbà náà ní ká sọ? So owó yẹn ó dàbí chicken change sáwọn ó tó àwa, torí pé Ọlọ́run má ṣe wá lákùṣẹ̀, torí pé wọ́n ti fi wá sí poverty zone yẹn, ó jẹ́ kówó yẹn máa tóbi lójú wa, whereas nǹkan kó yẹn kó bá mẹ̀kúnnù, ó ń kó bá ọrọ̀ ajé Nàìjíríà, ó ń kó bá developmental projects tó yẹ kán ṣe. They are denying us our own right, and you heard that man right. Ó láwọn mọ̀ọ́mọ̀ deliberately máa ṣe bẹ́ẹ̀ so that a ní ní agbára láti face àwọn, a ní ní agbára láti occupy Nigeria, a ní ní agbára láti revolt. They intentionally plug us to that poverty zone so that as soon as we get out of there, we'll get our ass together and we revolt, and they wouldn't want that to happen. So the man is telling us they are deliberately doing it. Now, ẹ jẹ́ ká sáré wo aburú tó tí Emefiele tó ṣe láìpẹ́ yìí. Láìpẹ́ yìí ní UK, ó dà pé Dubai náà sọ̀rọ̀, àti US ni wọ́n tún sọ another companies, banks ni wọ́n táṣìírí tẹ́lẹ̀. Wọ́n ṣẹ̀ṣẹ̀ wá sọ àwọn investment tí Emefiele nìkan nìkan ní ní àwọn different countries tá à ń sọ yìí, tí kì í ṣe investment kéékèèké. The worst part ni pé ó tún wá kó àwọn family ẹ̀, ó fi wọ́n ṣe managers and directors of those companies tóun nìkan ní ní abroad. Ẹ wá bá mi bí Emefiele léèrè pé how many years ló intend láti lò láyé? Ṣó fẹ́ sọ̀rọ̀ ẹ̀ di Mẹ̀túsẹ̀là ni? Ṣó fọkàn sí pé òun fẹ́ lo 500 million years láyé ni? For a single man to have stolen a lot of money to that extent, látijọ́ iná ti ń ka owó ẹ̀. Kódà tábàṣà bá rí Emefiele, a máa dọ̀bálẹ̀ kí ni pé ẹ̀sà ó lè tí yìí tún ó tún ní kí ó dá o. Ah, ó yá, ẹ̀jẹ̀ àjọkà. Àwọn cabals tó ń sọ rèé o, àwọn elite tó ń rí fàásì rèé o, tí Súlè Lamido ń rí fàásì rèé o. Ohun tí wọ́n ń ṣe tí wọ́n fi ń fi àwa sí poverty level, ó náà ṣe ló láfẹ́ là ń kàtẹ́ fún wa tá à ń gbọ́ yìí o. Example ẹ̀rí Shocking discovery: Godwin Emefiele, suspended Nigerian Central Bank governor, establishes multi-million dollars companies in United Kingdom, front wife, brothers, sisters, cousins, nephews as directors. Details emerge from British government National Archives on Business Data Registry. Business incorporates hedge fund investment, real estate, mental health and substance abuse, arts, disaster and emergency management academy. Firms names and locations. 1. Coates Investment Group Limited with company number. Àwọn yẹn tún mọ̀ọ́mọ̀ pé ó lè fẹ́ deny incorporation certificate nọ́mbà ẹ̀rẹ́ o. Àwọn yẹn tún fi nọ́mbà sí pé company number, ẹ ṣáà lọ wá kẹ́wò company wo ló jẹ́. Wọ́n tún fi nọ́mbà sí. I don't think Emefiele can deny this, although it is alleged. It might be true, it might not be true. Bóyá UK wọ́n fẹ́ fẹ́ ọmọ lọ́wọ́ ẹ̀ tí ò fún wọn ni wọ́n fi ètẹ̀ tán fi gbélé jáde. We shall know in due course. Let us know, maybe Emefiele will deny this or not, but àwọn yẹn fi àwọn companies numbers yẹn sí, àwọn licenses wọn tán fún wọn, àwọn numbers wọn, numbers of the corporation àwọn rèé. Wọ́n ní names and locations: Coates Investment Group Limited with company number 13662708, tucked away in flat 3, Dexter Court, Dairy Close, London, England, SW6 4HA, under Margaret Dumbiri Emefiele, wife of CBN governor. Ìyàwó ẹ̀ ló fi ṣe chairman yẹn. Ó yá, ẹ̀túnjá máa nìṣó. Emefiele Global Limited with company number 120041779, located at 45 Rubery Fields Close, Redinal, Birmingham, England, B45 9WD, under Emefiele Sunday, family member, director. Family ẹ̀ ló fi sí yẹn. Indeed, Emefiele Studios Limited with company number 12593072, located at Building 4, Unit D, Royal Ordnance Depot, Weeding, Nottingham, England, NN7 4PS, under Emefiele Ezumba, family member, director, plus five other companies in London. We cannot sweep the discovery of this magnitude under the carpet. The Nigerians desire to know everything. I am requesting DSS, EFCC, ICPC and the other Nigerian police force to conduct a thorough investigations of these revelations to see any law Godwin Emefiele may have violated while in office. Àwọn company mo kàn tiẹ̀ torí kò yé mi, kò yé mi nǹkan tá a fẹ́ sọ. This man, I don't know what he's thinking in his brain. Bẹ́ẹ̀ kan tó ń rò ní pé òun fẹ́ gbé ayé títí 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 tí ẹ wo tán kàtàn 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 kà látijọ́ ìtàn tí tó kàtàn. Ìwọ kan náà ní 4 trillion, ìwọ kan náà ní 40 kìíní kan billion, ìwọ kan náà 20 kìíní. Although all are alleged, but is when proven in the court of law beyond reasonable doubt, they are still an allegation. But all these allegations put together against one single man, ah, oh, onu Ọlọ́run o, ṣe ń ríran wò, ìyẹn tó kéré. Bébèfèlè ṣe ń ṣe tiẹ̀ nígbàkejì ẹ̀ náà ń dán nǹkan wò. Ẹ̀yin obìnrin ẹ̀bọ́ bí àṣẹ lóòótọ́ lóòótọ́ ni wípé what a man can do, a woman even can do better than that. You have proven it to us. You have proved it to us beyond reasonable doubt now, and I am believing it. I am even supporting that adage. Initially, I used to dispute it, but nísìnyí mo ti gbà wọlé.
Àwọn ọkùnrin kò ṣe tó yín mọ́. Látàyè Diezani ni mo ti bẹ̀rẹ̀ sí ní believe pé ó dàbí pé ó lè tóbìnrin kan tún gbóná ju tọkùnrin lọ o. Tó ó yá, ẹ̀jẹ̀ àlọ́, ẹ̀jẹ̀ àlọ́ ná. Ẹ látòrí Diezani, Diezani tiẹ̀, gbogbo tí wọ́n ká mọ́ lọ́wọ́ ní ayé ìgbà yẹn, ó kọjá tí làákàyè lè sọ. Ṣé mọ́tò ni? Ṣé owó ni? Àlọ́ wọ́n gbé bra kan wá. Èmi wọn bò yóò tọ́ ni bra yẹn wà o, bóyá wọ́n dẹ̀ lọ clone ẹ̀ ní àkànná ṣe o. Ornament tán ló wà lára bra yẹn nìkan, wọ́n ló tó 20 to 30. Diamond kan wà wájú bra yẹn báyìí, ó ti la gbogbo ìdílé bíi 10 Nàìjíríà yìí tó wà wájú bra yẹn nìkan. Wọ́n lòun ló ní. Mi ò mọ bó ṣe jó tọ́ sí o, àmọ́ ohun tá a rí tá a dẹ̀ gbọ́ ni tó rán gbé wá gbà yẹn, wọ́n fi ṣó wípé golden bra rèé o, diamond bra. Èmi ò wá mọ́rú ọyàn tó fẹ́ wọ̀ sí bí irin ní ọyàn yẹn ní o, bí kò fi ẹ̀ yé èmi ṣá. Gbogbo ẹ̀ náà fi ń dowó mọ́lẹ̀ ni. Oríṣiríṣi gold, oríṣiríṣi ornament tí wọ́n bá lọ́wọ́ tiẹ̀. Èmi tí ẹ rò pé bóyá ṣeréṣeré ni, àfìgbà tí Sadiya Farouq ní set Buhari, ayé Buhari náà ti discover Diezani o. Bó ṣe gbowó o, ìjọba Buhari ló bá pò ó. Àfi bí nínú the same government tó ń báyàn kan pò, àfi bá a tún ṣe rí nínú the same government yẹn náà tí Sadiya Farouq náà wá dán tiẹ̀ wò. Oríṣiríṣi ni wọ́n ká mọ́ yẹn náà lọ́wọ́, billions of dollars. Now, to my dismay, another woman emerged as champion, and she's nobody than the former deputy governor of Central Bank. Bá mi ṣe obìnrin yẹn kó dẹ̀ bá ṣe orúkọ ẹ o, chairperson. Ó yá, very beautiful woman. The deputy governor of the Central Bank of Nigeria in charge of finance system stability, Aisha Ahmad, has been arrested and detained by the Department of State Service, DSS, over the alleged fraudulent acquisition of shares in Polaris Bank. Ó nìkan ẹjẹ́ àjọ máa kà ó: fraudulent acquisition of shares in Polaris Bank, Titan Bank, Union Bank, including, ẹ máa wá gbọ́ eléyìí, eléyìí ló wá ló gbẹnu tán, including the sum of $300 million, $300 million to complete the acquisition of Union Bank was raised by Titan Bank. 300 million. Ẹni yẹn wá sọ pé women are now officially fully in charge of scams. Wàláì, what men can do, women can outdo them. Could it be that they have decided to show themselves more than when they were behind every successful man, as they used to say? Yes now, tẹ́yìn náà bá wò ó sí bó ṣe ń lọ, ẹ̀ rí i pé Nàìjíríà, wọ́n ti sọ pé àwọn elite làwọn decide. Gbogbo àwọn nǹkan tá à ń sọ yìí ló fa nǹkan tí Lamido sọ yẹn wípé àwọn táwọn jẹ́ elite, àwọn táwọn jẹ́ elite o, àwọn ni àwọn decide the fortune Nàìjíríà, àwọn làwọn decide ibo làwọn fẹ́ gbé àwa mẹ̀kúnnù sí, àwọn làwọn decide ojí láàárọ̀, oṣù lálẹ́, ẹlòmíì tí òró jẹjẹ fúnjọ́ 3, àwọn làwọn wà ń díẹ̀, àwọn lọ́lọ́ ń lò ní pàṣán tó fi na àwa mẹ̀kúnnù Nàìjíríà. Ohun tó kàn dá mi lójú ni pé kò sẹ́ńtọ́ lọ dá tọ́lọ́hun ò lè mú. Wàláì, kò sẹ́ńtọ́ lọ dá tọ́lọ́hun ò lè mú. Tá a bá wà lọ wà bọ̀, àárín wọn náà láìsàn tí ò gbóògùn wà. Bẹ́yìn bá lẹ́yìn àwọn ò lè mú yín, Ọlọ́run á dẹ̀ fa ìsàn tí ò ní gbé bẹ̀, á dẹ̀ fi mú yín kúrò lẹ̀ yẹpẹrẹ. Ẹ̀ wá kúkú yẹpẹrẹ kúrò ń bẹ̀, torí tí kì bá ṣe pé èèyàn ya ìkà, ó yóò lè ẹ̀tọ́ gbogbo wa Nàìjíríà. The funniest part tó wá ni pé 70% owó tẹ̀ rí, taxpayer money ni, taxpayers money ni. Àwọn tí wọ́n ń san tax, tí wọ́n lọ ń dààmú lọ́sàn-án lóru, nínú òjò, nínú ẹ̀rùn, táàgùn ń bọ́ lára wọn tán ṣiṣẹ́ owó wọn, tí wọ́n wá wò pé jẹ́ kí n san tax mi, tí wọ́n san tax company mi, company tax ni ìmí, pay as you go ni, àtoríṣiríṣi bẹ́ẹ̀. Wọ́n yọ owó òṣìṣẹ́ mi from source. Ó dùn mọ́ wa, kò dùn mọ́ wa, ẹ sá san tax. Ẹ wá gba tax yẹn tán, Ẹ̀ tún lọ yáwó l'abroad, ẹ jọ gbogbo ẹ̀ papọ̀, ẹ̀yin lẹ máa tún jí kó, ẹ̀yin náà lẹ máa jí kó. Ṣé mọ iye obìnrin tó wà báyìí? Diezani, ara ẹ̀ ni. Sadiya Farouk, ara ẹ̀ ni. Betta Edu, ara ẹ̀ ni. Kí ló orúkọ ilé ìta tó kà tán yìí? Ara ẹ̀ ni. Ó di wọ́n ti form rectangle, obìnrin mẹ́rin gbàǹkọ̀ gbàǹkọ̀. Ẹ ṣé ń tà rí ìṣó dáa bẹ́ẹ̀ ládẹ̀ láwọn obìnrin kan tó jẹ́ pé lóòótọ́ elite làwọn bẹ́ẹ̀ tí wọ́n sínú cabal, àwọn fẹ́ kí Nàìjíríà dáa ni. Kódà wọ́n threatening nìkan nù wọn, bíi Ify Ezekwesili, bíi Dora Akunyili, bíi kí ló ń pè tó máa ń gbé yáyì, Gloria ló Ngozi Okonjo-Iweala, tó máa ń gbé gèlè táì wò lójú wòran yìí. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn, wọ́n jẹ́ women of substance. Ìkan ti kú nu wọ́n sìn, which is Dora Akunyili. In tó ṣe sílẹ̀, ayé ò lè gbàgbé ẹ̀. Nígbà tí wọ́n gbé woman yìí, tí wọ́n gbé lọ sí NDLEA, ṣé NDLEA náà gbé lọ́ngbà yẹn tó jẹ́ bọ́ọ̀sì wọn sí arítú tóbìnrin yẹn pa, kó tó di pé Buhari fà wálé. Ṣé Buhari ni pé kó wá jẹ bóyá aṣojú òun àbí kinní kan yẹn sá fún ní ministerial post kan. Arítú tóbìnrin yẹn pa. Àbí Ngozi Iweala ní ká sọ, Iweala tí wọ́n jí màmá ẹ̀ gbé nítorí ọ̀rọ̀ subsidy, tí wọ́n jí màmá ẹ̀ gbé, tó kọ̀ tó lóun ò ní sanwó subsidy yẹn torí irọ́ ni wọ́n ń pa lórí subsidy. Subsidy ọ̀hún ni Tinubu wá díjú ló fàyọ yìí. Obìnrin ló kọ́ discover pé wọ́n fi subsidy gba owó ni. She refused, she decided never to pay that money because she was the then minister for finance. Nígbà tó obìnrin yẹn yarí tí wọ́n threaten tán, tó rí pé eléyìí ò ready àti sọ̀rọ̀, the next thing, wọ́n lọ kidnap ìyá ẹ̀. Ó ní wọ́n fún ìyá òun ní sausage roll jẹ àtomi kọ́lọ́n tó bá ǹjẹ́ kí ni condition kan fi release ìyá òun. Ó ní kán ó lọ sọ pé kóun lọ sí public TV àti radio station, kóun resign publicly. Ìyẹn nìkan kọ́, kóun dẹ̀ ṣojú àwọn fly by, kóun sá lọ sábẹ́ abroad, kóun má padà wá Nàìjíríà mọ́, àwọn á release ìyá òun. Ó lóun sọ pé láíláí òun ò lè ṣe. Ó ní ọ̀dọ́ greatest risk lòun take. Àwọn olóò kidnap yẹ ṣe báwọn elite tá à ń sọ yìí ni, àwọn tí wọ́n sọ pé àwa mẹ̀kúnnù àní gbádùn Nàìjíríà náà ni. Ohun tó wá ń dùn mí ni pé the same set of people máa tó dé ká tó lọ́dún 3 rèé, wọ́n á padà dé, wọ́n á wá máa campaign. Àwa náà àtúntẹ̀ ẹlòmíì ready láti kú sí lójú mi. Ní 2019, wọ́n yọ àtẹ̀lẹ́sẹ̀ máa kọ́ báyìí, ọlọ́kadà ni, ọ̀kadà ló ń gùn jẹ́jẹ́jẹ́, òrí jẹ́ òrí mú o. Ó dẹ̀ kànáà kó dúró tiẹ̀ jẹ́jẹ́, kó gbàgbé àwọn olóṣèlú, kó yá máa bá gbèsè ayé ẹ lọ. Wọn láwọn rí ẹ, ó jà fún wọn dé l'Abẹ́òkúta wá kan ṣo ìkíṣe pọ́n sọ fún mi lórí omi. Wọ́n yọ àtẹ̀lẹ́sẹ̀ lé lọ́wọ́ báyìí ni ní 2019. Ẹ kí wá lè rí ẹ̀ ṣọlọ́ṣèlú tó torí ẹ̀fẹ̀ kú? Ṣé wọ́n láwọn rí? Ṣọ́ láwọn rí? Highest, wọ́n á gbé rice wá, wọ́n á gbàṣọ sí, wọ́n á fàlùbọ́sà sí. Kí tiẹ̀ nìṣírí ẹlẹ́wọ̀n wa tó ń ṣaago mọ́wọ́ dáadáa wo làwọn elite ṣe fún wa? Òun náà tún fi form yẹn pé àwọn làwọn wà ń bẹ̀. I couldn't imagine for a man to come out and say this in his mouth. Until now, ó sì ń gbé Nàìjíríà wìtí. Kódà wọ́n tún máa ṣe excellence sí àwa tó fi ń ṣẹlẹ́yà wa náà tún máa tẹ̀lé. Mo sọ́jọ́ kìíní àná pé àwọn elite, kò sí bí Tinubu ṣe lè lóun fẹ́ ṣe tó o, àwọn elite yóò ní gbàláyè kò rí ṣe. Ó mọ̀ wọ́n, wọ́n jọ mọ́ra wọn, àwọn cabals, torí pé òun náà wà nù cabals. Tó bá ní pé òun tóun òjọba, torí pé òun lòun wà ní helms of affairs, òun fẹ́ túlù ṣe, àwọn tí ò ní di orí tún ṣe làwọn tó sọ̀rọ̀ tẹ́ ń gbọ́ yìí. Kò sínú ipò tí wọ́n sí. Wọ́n wà National Assembly, wọ́n wà ní State House of Assembly, wọ́n wà Federal House of Reps. Kò síbi tí wọ́n ò sí. Wọ́n wà ní olóṣèlú, wọ́n wà ní olùṣẹ́ ìjọba. Bẹ́ẹ̀ kan ló sọ fún wa pé jògbówó mi ìkan tún nínà kì náà kówó mi, oríṣiríṣi tí ò ṣe é gbọ́. And the funniest part is people are watching us from abroad. They are making jest of us.
Ẹ kó owó tiyín, ẹ kó lọ sọ́dọ̀ wọn. Ẹ dẹ̀ tí rí káwọn kówó wọn wá bí rí. Mi ò gbọ́ rí pọ́mọ China kówó wá Nàìjíríà wá save gbà bẹ́ẹ̀. Mínísítà kan ní o, ó wá jí owó kó o, ó wá save yẹn ni wọ́n pamọ́ sí Nàìjíríà. I have never seen it in my life. Àmọ́yé Nigerian thieves tó jẹ́ public office holder ni tó ti kó owó tiwa lọ pamọ́ sọ́dọ̀ tiwọn. Tó bá yà, máa pe Nigeria developing country. A ní bastard money ju any one of them lọ, but unfortunately we only have thieves as managers of our wealth. In tó ń bá wa jà nìyẹn, and kọ́lọ́wọ́n ọba nìkan ló lè bá wa ṣẹ́gun, ló lè bá wa ṣẹ́gun àwọn cabals. Bí gọ́ọ̀mẹ̀ntì kan dé bí ò fẹ́ cooperate pẹ̀lú wọn, wá yọ́ dànù. Wọ́n kọ́kọ́ spread the fake rumours kiri ìlú débi pé they will buy hatred for him. The whole Nigerians will hate him. Cabals la pè wọ́n. Wọ́n ní connection gan, wọ́n dẹ̀ ní interconnectivity tó powerful, network wọ́n strong gan. Kódà kò síbi tí wọ́n ní dé. Ibi tí ẹnu bá dẹ̀ dé, ẹsẹ̀ ò lè débẹ̀ o. Wọ́n á bà tọ̀hún lórúkọ jẹ́, wọ́n á rò pa, wọ́n á spread the hate rumours yẹn débi pé everybody will hate him. Then the next thing is for them láti gbà dànù sí gutter. Ó parí nìyẹn. Àwa mẹ̀kúnnù, ẹ jẹ́ ká ṣí ọpọlọ wa sílẹ̀. Look at them saying and telling us to our face, ẹ̀ ń dara yín láàmú ni, ẹ̀ lè pín kankan torí ẹ̀ lè cooperate. A dẹ̀ lè jẹ́ kẹ́ ẹ gbàjọba kankan, a lè jẹ́ kẹ́ ẹ pín torí àwa ń rí yín tújẹ lọ́wọ́. For a man to be saying that in public, ká tiẹ̀ wá sọ pé láàrin àwọn èèyàn ara wọn, láàrin àwọn olóṣèlú ara wọn náà ti ń sọ bẹ́ẹ̀, ìbàdà. But you went to public and you are saying this out. I couldn't imagine. Till now, kò sí anybody tó against ẹ pé ó ṣe sọ bẹ́ẹ̀, because to me, mo rò dáadáa pé this man is somehow correct. He knows what he's saying. Nǹkan tó ń ṣe fún wa ló fi sọ̀rọ̀ ẹ. Lóòótọ́ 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 lóòótọ́, ẹ̀ṣẹ̀ tá a ṣẹ̀ wọ́n ni pé àwa jẹ́ mẹ̀kúnnù, àfún wọn lágbára láti lọ rule wa. Ẹ̀ṣẹ̀ tá a ṣẹ̀ wọ́n nìyẹn o. Kò wá ní funny jù pé nínú òjò, nínú ẹ̀rùn lẹ́lòmíì tòsí tó lọ dìbò fáwọn ẹni. Ṣebí Jigawa tí máa yìí rule, ṣèbó wọ́n ń gbọ́ ṣá, wọ́n ń gbọ́ pé Sule Lamido sọ báyìí, and the same person, the same set of people tó fi ń ṣẹlẹ́yà yìí ni wọ́n lọ dìbò fún ẹ nínú òjò, nínú ẹ̀rùn, tó fi di governor. So for you to be telling us that we are too poor, ẹ ti mọ̀ọ́mọ̀ dẹ poverty yẹn lẹ̀ débi pé we will not get our act together, sir, thumbs up to you. So thumbs up for you, because you are very correct. Wọ́n rí sọ o, wọ́n rí sọ o. Yorùbá bọ̀, wọ́n ní àìmáṣe ìpàdé pọ̀ àkúṣẹ̀ ní òjá mọ ẹni tí alága àṣẹ tọ́ sí. Ẹlòmíì ètí ìrò láti àná dàárọ̀ yẹn, ẹlòmíì ètí fomi kẹnu láti àná di àárọ̀ yìí, omi kò kan ẹlòmíì lẹ́nu pé àkátẹ̀ wá sọ pé àmú omi ò rárá o. Tòtí yẹn ti kúrò ní 101, ó ti kúrò ní 001, ó ti kúrò ní 010 rárá, 000001 ní tiẹ̀. Kóhun tiẹ̀ tó wá dúpẹ́ tó bá rí nǹkan kan fi sẹ́nu lẹ́yìn ìjọ́ kejì. Àìmọye ẹni tó jẹ́ pé Ọlọ́run máa ṣàánú wa Nàìjíríà o. So ẹ̀yin tẹ́ ń gbọ́ wa, ẹ̀yin tẹ́ ń gbọ́ wa, eléyìí tí ó ń lọ lọ́wọ́lọ́wọ́ yìí táwọn àwọn elite ń ṣe fún wa yìí, ojú ń ta mí o fún gbogbo ẹ̀yin tẹ́ ń tẹ̀lé olóṣèlú o. I am saying it this confidently. Kẹ́yìn tẹ́ ń rò pé bóyá mo tẹ̀lé olóṣèlú, kẹ́yìn lè wà convince pé mi mọ olóṣèlú kankan rí till now. Mi kò sí tí mo tẹ̀lé nú wọn, mi gba kọ́bọ̀ lọ́wọ́ anybody wọn. That's why I am free to say this out. Yorùbá ní tẹnu bá jẹ ojú àtì mí jẹ́ kọ́kọ́ ojú kan ò tì mí. I am saying this confidently that it is high time we say no to slavery from the elite in this country, to the slavery from the cabals.
Bọ́ kí la fẹ́ ṣe? Agbára wo la ní? Wàláì, wọ́n rí sọ wá. Mo tún tún sọ, wàláì, lọ́dọ̀ tèmi o, Làmídò rí sọ o. Èyí tó ṣe ni pé ó wò wá, ó study wa dáadáa pé àṣẹ ìbẹ́yìn ni ẹ̀ṣẹ́ ìpariwo ń sìn, ọ̀pọ̀lọpọ̀ yín bá rówó ẹ máa panu mọ́ ni. Kò parọ́. Ó dáa, ó dáa. Káwárẹ́ni lọ gbé mọ́tò bọ̀gìnì wá fẹ́mi sìn kọ́kọ́ kọ́ bàbá gbàgede gbà $50,000 rè kó àfẹ́ gbóhùn ẹ mọ́ lórí social media, máa support àwọn elite. Ṣé mi nírò lẹ́ẹ̀mejì kí n tó sọ pé mi ìfẹ́? Tí n bá ní mi ìfẹ́, tí n bá délé, tíyàwó àtọmọ bá gbọ́, ṣé wọ́n kọ́ nílé kí mi? Tí family mi bá gbọ́, ṣé wọ́n kọ́ nílé kí mi pé ọmọ dáadáa, ọmọ Nàìjíríà rere? Ẹ gbọ́, ṣé wọ́n kọ́ nílé kí yàn? Wọn ò ní láyé, ẹlòmíì ò ní kí ẹ mọ́. $50 million, wọ́n gbé 50 million, ìbí màá tún wọn bí wọ́n gbé $50 million fún ẹ, wọ́n tún gbé mọ́tò fún ẹ, ó wá ní pẹ́pẹ́sẹ̀ wọ̀ nífẹ̀ẹ́ mẹ̀kúnnù, ó wá gbà. Ẹlòmíà ni ó má déwájú òun mọ́ táyé máa fi parẹ́. Ìmí gan ò ní kí ẹ mọ́. It is not our fault, it is the level of poverty. This man has said it all. Ó láwọn intentionally dẹ poverty yẹn ní pápẹ́ ni. Ẹni bá dẹ̀ mú ló mú. Ó ní gbogbo àwọn mẹ̀kúnnù làwọn ti kórè wọn sínú àgò tẹ́ ẹ̀ níbi lọ. Àwọn tó bọ́ làwọn tó rí ṣe nínú àwọn tó wà lóyìnbó, àwọn yẹn lè sọ̀rọ̀ with confidence. Ṣùgbọ́n ṣáwa mẹ̀kúnnù yìí, ṣáwa yìí, ọba ti ní pé tiẹ̀ lè jù sí, ọmọ kí ẹ máa lọ kí ẹ mọ́lé ni. Ẹ sọ ọgbẹ́ni gbà kó panu ẹ mọ́, kó yẹ pariwo, ó parí nìyẹn. Lẹ́bàá ní tóun náà máa yínú ẹnu padà sí, tàbí kó keep quiet, kó má sọ̀rọ̀ mọ́. Ìsìn ló máa rò pé kí mo tún dààmú fún tí máa jẹ dọjọ́ kú mi rè, ó parí. Whereas it is more than oúnjẹ tá a fẹ́ jẹ yẹn. À ń fọwọ́ ara wa ta future àwọn ọmọ wa ni. And if care is not taken, à ń sin àwọn bàbá wọn sìn. Ọlọ́run má jẹ́ ká padà wá sin àwọn ọmọ. Ọlọ́run má jẹ́ káwọn ọmọ tiwa náà wá padà sin àwọn ọmọ tiwọn, because wọ́n gbọ́n o. Iná kú fẹ́rú bojú lọ̀rọ̀ wọn o. Ọ̀gẹ̀dẹ̀ kú fọmọ ẹ̀rẹ́ pò ní. Ẹ lọ́wọ́ àwọn ọmọ olóṣèlú táwọn náà ti ń spring up, táwọn náà ti ń gbapò, tí wọ́n ti ń di nǹkan lẹ́nu. Mo lè dárúkọ 10 lábẹ́òkúta, lógùn State wa ẹ̀, 10 tó yẹ pọ̀ iná wọn ti kú, ó tún ferú bojú. Àwọn wà láyé. Wọ́n ní kinní kan kì í kọ́kọ́ mọ inú ẹ̀kọ́ àbúrò ọmọ wọn ti ń kọ lójú ayé wọn. Ọmọ wọn wà reps, ó wà ní senate, ó wà House of Assembly, ó wà káàkiri. Àwọn tá a pè lẹ́lite ní Nàìjíríà, you see their children. Ìtí àwọn ọmọ wọn ò dẹ̀ tí sí di òṣèlú, wọ́n wà lu òyìnbó tí wọ́n ń gbádùn owó tó tọ́ sí mi àti yín. Àwọn ọmọ wọn gbádùn ẹ̀ lu òyìnbó. Is this how we want to live the rest of our life? Ṣé báyìí fẹ́ gbé gbèsè ayé tó kù rè? Ọlọ́run nìkan ló lè ṣàánú wa o. Ọlọ́run nìkan ló lè ṣàánú wa. Gbogbo àwọn tá à ń rí yẹn, kò sí tó ṣe é kú torí ẹ̀ nu wọn. Mo fásitì sọ fún gbogbo èyí tẹ́ fẹ́ kú torí olóṣèlú, ẹ ro ọpọlọ yín dáadáa kẹ́ tó ṣe. Ẹ pe ọpọlọ yín wálé dáadáa. Ẹlẹ́yà tó fi yín ṣe lẹ̀ ń gbọ́ yìí, ẹlẹ́yà tó fi yín ṣe lẹ̀ ń gbọ́ lẹ́nu Súlè Làmídò yìí. Kí ló fẹ́ sọ? Is correct, is correct. Àwọn kan ti kú nígbà tí Tinubu gbàpò tí àtàwọn míì, believe you me, wọn rántí wọn. Ọjọ́ tiẹ̀ mọ̀ pé mi kú ṣá. Ẹlòmíì wọn recognize ẹ̀, wọn ò mọ̀ bóyá ó exist. Olóṣàfẹ́ kú lé wọn lórí. Ibi ìbáyìí ẹ bá rí tó máa bọ́ra lẹ́nu ọmọ jà bó sọ fẹ́ pé kíní kan pẹ́pẹ́ sóní pépépé láì tì ní kọ́ bọ̀ láì ní. Oh God, Ọlọ́run á ṣàánú wa. Àwọn èèyàn fi àwa mẹ̀kúnnù rúgbó, àwa náà tún jà torí wọn. Nítorí Rose Favour ni màmá kan ṣe fídíò ló ṣe voice note bí almost 30 minutes tó ń ṣe pè fọmọ ẹ̀ láì ṣe mí. Mọ́mì, kí ni tẹ́ gbà mbẹ́? Kí n ti yín àti Sanwó-Olú o, àti Rose Favour o, àti Fúnkẹ́ Akíndélé, àti kí lórúkọ tó gbàpò tí tó jẹ́ governor Fúnkẹ́ Akíndélé, tí Fúnkẹ́ Akíndélé ṣe deputy, gbogbo wọn pátá ni wọ́n ń pàdé ní party náà, tún jọ ń jẹun lọ níbi tó ti ń fi wá ṣẹlẹ́yà. Wàláyé, mo tún pé wàláyé sí gbogbo wọn níbi tó ti ń pàdé, tó ti ń fi wá ṣe àwa mẹ̀kúnnù ṣẹlẹ́yà. Ó lẹ́gbọ́n tí Lámídò sọ yẹn, wọ́n fa mẹ̀kúnnù ṣẹlẹ́yà wà ó sọ gbé.
Ẹ lọ jà fún wa, ẹ lọ jà fún wa. Bá ti fún tán, bá ti ju àgbàdo fẹ́, wọ́n bá ti jọ gẹ̀dẹ̀ fọ́bọ̀ tiwa náà, àwọn náà tún pariwo àlóhùn níṣẹ́, a máa kú síbẹ̀ ní ẹlòmíì àgbébọn, ìmí àgbàdà, nítorí tí ò ní lẹ́yìn fún, tí ó ní tí ò ní lẹ́yìn fún. Àwọn èèyàn bà future wa jẹ́, ẹ fẹ́ kúlé wọn lórí. Olóṣèlú kan ò wọ́ tẹ̀mí wa o, olóṣèlú kan ò wọ́ tẹ̀jẹ̀ wa, torí wípé èyí tó nífẹ̀ẹ́ wa nínú wọn, 2% ni wọ́n o. Just 2% ní tó nífẹ̀ẹ́ wa nínú wọn. Tó nífẹ̀ẹ́ mẹ̀kúnnù tòótọ́ tòótọ́, 2% ni. Ṣé gbogbo àlà ń ké ń bìbà ìpé bí ń pa wá, ìyà ń jẹ wá? Ńgbà wọn Senate máa yọ sí wa, National Assembly generally, ńgbà wọn máa yọ sí wa, mọ́tò èlò náà lọ rà? Almost 200 million. Mẹ̀kúnnù dẹ̀rẹ̀ ló ń ké yìí. Do they love us? Jọ nífẹ̀ẹ́ wa lóòótọ́? Ọ̀rọ̀ mọ́tò 200 million dẹ̀ fún ilé excuse wọn lọ́ọ́ fi ṣe àká wọn ni. Ẹ̀kílẹ̀ fẹ́ sọ sí ẹ̀ tí pọ̀, wọ́n sì máa tó gba furniture allowance. Ìgbà ilẹ̀ máa dà mọ̀. Ẹ mọ ìtẹ́nì kankan gba constituency allowance wọn tí wọ́n wá sí constituency ṣe. Nítorí tí ẹ̀ ń bí mi inú ni pé ẹ wá rí wọn wá wá dé, wọ́n máa láwọn pẹ́rù ata. Èlò náà gbà, èlò náà ná. Wọ́n máa pẹ́rù ata, wọ́n máa pín tata kùkù, wọ́n máa pín maṣíìnì ìránṣọ. Àwọn fẹ́ káwọn àkúṣe kú. Wọ́n láwọn ṣe constituency project. Ngbẹ́ni kọ̀ọ̀kan gba 100 million, 200 million. Wọ́n dẹ̀ máa gbà bẹ́ẹ̀, wọ́n bọ́ yẹn gbà, wọ́n máa gbà bí ẹ̀mẹrin, bí ẹ̀mẹfà bẹ́ẹ̀ kan tó kù nídìí ibi tán National Assembly wọn. Ẹnìkan ní kán bá bi National Assembly léèrè, torí pé kì í ṣe governor tó máa ṣe project, kò ń gba constituency allowance. Kí ló ń fi ṣe? Èmi àlóhùn gbẹ́ bọ́ òfin yín, inú yín náà máa wá dùn. Why don't you do capital project tó máa máa mú recurrent money wá fún wa àti ìlú àti senatorial district? Kẹ́ ẹ wo ṣùṣù, kẹ́ kọ́ computer center, kẹ́ ẹ wo ṣùṣùṣùṣù, kẹ́ ẹ kọ́ school lọ rẹpẹtẹ, kẹ́ ẹ wo ṣùṣù, kẹ́ ẹ kọ́ hospital, multi multi million hospital tí gbogbo facilities máa wà ń bẹ̀. Ìyí tó ń pè ní capital, ń pè ní project, constituency allowance tó ní ẹ fi ṣeré. Ẹ máa wá há, ẹ máa há ẹ̀rọ ata, ẹ máa há ẹ̀rọ lọ́gì, ẹ máa gbé, ẹ máa, oh God, they just want us to die in poverty. Tó yẹ kó ní kálukú lọ rorí, kájọ lọ rorí sí ni. If it is true we want to free ourselves, we should do the normal. Ìmá tẹ̀lé olóṣèlú, mi ò against ẹ̀yin tẹ̀ tẹ̀lé wọn, ẹlòmíì rí jẹ́nu wọn o, but kí lẹ̀ ń jẹ compare to kí ni percentage tó ń fún yín yẹn compare to táwọn rí? Àṣírí ló tú là ń gbọ́ yìí. Bá gbé lóòótọ́ ni Tinubu ready láti fight corruption, àdúrà mi sọ́lọ́run ni pé kọ́lọ́njó ṣàṣeyọrí lórí ìtàn bẹ̀rẹ̀ yìí. Ṣé ẹ tiẹ̀ rí Jim Obasi? Mímọ́ ibi tí Tinubu ti wá jáde o. The man is òun gan ló yẹ kó gba Man of the Year award. Ó merit ẹ̀ bọ́sọ̀ ń bá wa tú wọn láṣìírí gidi tààrà. Àṣírí wọn náà dẹ̀ ní bò lágbára Ọlọ́run láyọ̀ o.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.